Ìdí ẹ̀ tí mo fi fa gbogbo ẹ̀ jáde ni pé láti lè sọ fún wa wípé kò yọ ẹnì kankan sílẹ̀. Eléyìí sọ pé gbogbo ilé, olúkúlùkù wọn, gbogbo wọn, wọ́n mọ̀ọ́mọ̀, ẹ̀mí Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi sí Lúùkù ẹni tó kọ̀wé yìí lọ́kàn láti kọ àwọn ọ̀rọ̀ yìí sílẹ̀ ni, láti lè jẹ́ ká mọ̀ wípé ní ìlérí tí Jésù Kristi ṣe fún wọn wípé ó rán ẹ̀mí mímọ́ wá fún wọn, kò yọ ẹnì kankan sílẹ̀, kò yọ ẹnì kankan sílẹ̀. Nítorí náà kò ń ṣe ìpinnu Ọlọ́run wípé èèyàn àwọn kan wà tó jẹ́ pé wọ́n wà láàrin wa tí wọ́n ò ní ní ẹ̀mí mímọ́. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí àti agbára tó wà nínú ọ̀rọ̀ náà, nítorí pé yóò sọ wá di olùṣe rẹ̀. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ ṣí wa ní etí ẹ̀mí, ẹ ṣí wa ní ojú ẹ̀mí, ẹ jẹ́ ká rí nǹkan tó wà nínú ìfẹ́ yín gangan, tó wà nínú ọkàn àyà yín fún wa, àti kí ọ̀rọ̀ yín kí ó lè yí ayé wa padà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kan lánàá tá à ń pè ní ìgbọ́wọ́lé àti iṣẹ́ ìránṣẹ́. Ìyẹn ni pé a fẹ́ sọ̀rọ̀ fún wa nípa iṣẹ́ ìránṣẹ́, nítorí pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó ṣe pàtàkì ká mọ̀ wípé a ní iṣẹ́ ìránṣẹ́. Àǹjá mọ̀ pé ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé Jésù Kristi tó fi rán àwọn ìránṣẹ́ rẹ̀ sí inú ìjọ, ó ní pé láti lè mú wa dàgbàsókè nínú ọ̀rọ̀ rẹ̀ débi wípé a ó ṣe iṣẹ́ ìránṣẹ́. Ǹjẹ́ mọ̀ wípé tá bá tiẹ̀ ń dàgbàsókè gan nípa ti ara, ara àmì wípé ìdàgbàsókè tí ń bá ayé wa ó ní wípé a mọ ojúṣe wa, a sì ń ṣe ojúṣe wa láì ṣe wípé ẹnikẹ́ni ó pọ̀n ní dandan fún wa láti ṣe. A rí i pé tí tá bá ní ọmọ, tọ́mọ bá ti bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀, inú wa ó máa dùn wípé ọmọ yẹn ń dàgbàsókè nìyẹn, nítorí pé àwọn nǹkan tó jẹ́ ojúṣe rẹ̀, a nílò láti sọ fún un pé kó ṣe. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó rí nípa ti ẹ̀mí. Ọlọ́run ni bàbá wa nípa ti ẹ̀mí, a sì mú inú Ọlọ́run dùn níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé kò ń ṣe wípé ìgbà kan tẹ̀yàn kan bá sọ wípé àfìgbà tá a bá ṣe nǹkan báyìí ni pé kò ń ṣe pé ìgbà téèyàn bá máa pọ̀n ní dandan fún wa la ó ṣẹ̀ṣẹ̀ ṣe, ṣùgbọ́n tó jẹ́ wípé a rí iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí ojúṣe wa, ìyẹn ara nǹkan tó ń fi hàn wípé à ń dàgbàsókè nìyẹn. Ǹjẹ́ mọ̀ pé àwọn onígbàgbọ́ kan wà tó jẹ́ wípé kò sí nǹkan tí wọn ò ní ṣe téèyàn bá sáà ti sọ fún wọn wípé nǹkan yẹn tó bá ṣe o pé wà lọ sọ́run àpáàdì. Tí wọ́n bá sọ pé tí mi ò sáà ní lọ sọ́run àpáàdì pé tí n bá ṣe nǹkan yẹn, wọn ó tẹ̀síwájú láti lọ máa ṣe. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ń fi hàn wípé onígbàgbọ́ ń dàgbàsókè. Nǹkan tó ń fi hàn pé onígbàgbọ́ ń dàgbàsókè òun ni wípé ó mọ ojúṣe rẹ̀. Kò sì ṣe wípé bóyá torí pé tí ò bá ṣe nǹkan yẹn pé yóò lọ sọ́run àpáàdì, ṣùgbọ́n nítorí pé ó mọ̀ wípé iṣẹ́ tọ́lọ́run gbé lé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni. A ó rí i pé gbogbo onígbàgbọ́ pátápátá, gbogbo wa pátápátá la ní ìpè o. Bẹ́ẹ̀ ni, gbogbo wa pátápátá la ní ìpè, nítorí wípé kò sí ẹ̀yà ara Kristi tí ò yẹ kó máa ṣiṣẹ́. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ẹ̀yà ara tàwa náà, tí nǹkan kan bá wà ní ara wa, tí ẹ̀yà ara kan bá wà ní ara wa tó yẹ pé kò ṣiṣẹ́, nínú wa ò ní dùn. Bóyá ẹsẹ̀ wa ni ò ṣiṣẹ́ o, a ó sọ wípé a jẹ́ wípé a ní àìlera nìyẹn. Nítorí náà àìlera ni kí ẹ̀yà ara kan wà kó má ṣiṣẹ́. Nítorí náà gbogbo wa pátápátá ò ní a ní iṣẹ́ ìránṣẹ́. A ó sì rí i pé ìdí ẹ̀ tí Jésù Kristi tó fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, tó fi rán ẹ̀mí mímọ́ sí wọn, kí ni ìdí ẹ̀? Ò ní wípé kí wọn ó lè ṣe iṣẹ́ ìránṣẹ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ pé ó ní pé ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá ń bà lé yín, ẹ̀yin ó sì di ẹlẹ́rìí mi. Nítorí náà láti lè jẹ́rìí sí ìyẹn ni pé láti lè ṣe iṣẹ́ ìránṣẹ́ ní ìdí ẹ̀ tó fi fún wọn ní ẹ̀mí mímọ́. Nítorí pé ní ayé òde òní, tá a bá bi gbogbo àwọn onígbàgbọ́ léèrè pé ǹjẹ́ ní ẹ̀mí mímọ́, ǹjẹ́ ti gba ẹ̀mí mímọ́, sọ pé bẹ́ẹ̀ ni a ti gba ẹ̀mí mímọ́, bẹ́ẹ̀ ni wọ́n sì fèdè fọ̀. Ṣùgbọ́n ṣé torí ìfèdèfọ̀ ni Jésù fi rán ẹ̀mí mímọ́ rẹ̀ ni? Rárá. Lóòótọ́ lóòótọ́ àmì wípé èèyàn ti kún fún ẹ̀mí mímọ́ ni ìfèdèfọ̀ jẹ́. A sọ̀rọ̀ nípa ìfèdèfọ̀ lónìí, ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti bá wa sọ ni wípé ìfèdèfọ̀ kọ́ ní nǹkan ìdí ẹ̀ gangan tí Jésù Kristi fi rán ẹ̀mí mímọ́ rẹ̀ wá. Ìdí ẹ̀ tí Jésù fi rán ẹ̀mí mímọ́ rẹ̀ wá, ó ní pé kó lè ràn wá lọ́wọ́ láti ṣe iṣẹ́ rẹ̀, láti ṣe iṣẹ́ ìránṣẹ́. Ìdí ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kí n kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé nígbà tí Jésù ṣe ìlérí agbára ẹ̀mí mímọ́, kò fi ìyàtọ̀ sáàrin onígbàgbọ́ kan sí èkejì. Gbogbo àwọn tó wà níbẹ̀ nígbà náà ló ṣe ìlérí fún. A ó rí i pé nígbà tí Jésù Kristi tó ṣèlérí ẹ̀mí mímọ́, tó sọ pé òun rán ẹ̀mí mímọ́ wá fún wọn, kò pé àwọn kan sẹ́gbẹ̀ẹ́ wípé ẹ̀yin tí yín o máa rán ẹ̀mí mímọ́ wá fún yín, ṣé ẹ̀yin tí yín, ẹ̀yin ò nílò ẹ̀mí mímọ́ torí pé ẹ̀yin ò ní iṣẹ́ tẹ́yin ó ṣe ń tiyín. Rárá, gbogbo wọn pátápátá ní gbangba ló ti ṣèlérí ẹ̀mí mímọ́ fún wọn. A ó sì rí wípé láti lè sọ fún wa wípé nínú ìmúṣẹ ìlérí náà, ó tún fi hàn wípé kò yọ ẹnìkankan sílẹ̀. Ẹ já lọ ka ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2. Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2, a ó kà láti ẹsẹ̀ 1. Ó ní pé nígbà tí ọjọ́ Pentikọ́sì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí gbogbo wọn gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn, ó sì pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. A ó rí i pé níbi tá a kà yẹn, àwọn nǹkan kan wà tí ó ṣe pàtàkì tí mo fẹ́ mú jáde ní ẹsẹ̀ 2, ẹsẹ̀ 3 àti ẹsẹ̀ 4. Tí n bá tún kà, ó ní pé ẹsẹ̀ 2, ó ní pé lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìlú ẹ̀rúfù, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó sí. Ó sọ wípé ó kún kí ni o? Ó kún gbogbo ilé, gbogbo ilé, gbogbo ilé. Ìyẹn ni pé kò yọ ibì kankan sílẹ̀ níbi tí gbogbo wọn jókòó sí. Ó ló kún gbogbo ilé. Ìyẹn ni kí ni o? Ẹsẹ̀ 2. Ẹsẹ̀ 2 sọ pé gbogbo ilé, gbogbo ilé. Ẹ já wo ẹsẹ̀ 3. Ẹsẹ̀ 3 ní pé ẹ̀là ahọ́n bíi tiná sì yọ sí wọn, ó sì pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Olúkúlùkù, olúkúlùkù, ìyẹn ni gbogbo wọn. Each of them ni olúkúlùkù wọn. Olúkúlùkù wọn. Ìyẹn ló ń sọ pé kò yọ ẹnìkankan sílẹ̀. Ẹ jẹ́ ká náà ka ẹsẹ̀ 4. Ó ní gbogbo wọn, gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́. Nítorí náà ẹsẹ̀ 4, ẹsẹ̀ eléyìí ni ẹsẹ̀ 3. Ẹsẹ̀ 4 sọ pé gbogbo wọn, gbogbo wọn, gbogbo wọn. Ẹsẹ̀ 4. Nítorí náà a ó rí i pé kí ni eléyìí sọ fún wa. Ìdí ẹ̀ tí mo fi fa gbogbo ẹ̀ jáde ni pé láti lè sọ fún wa wípé kò yọ ẹnì kankan sílẹ̀. Eléyìí sọ pé gbogbo ilé, olúkúlùkù wọn, gbogbo wọn. Wọ́n mọ̀ọ́mọ̀, ẹ̀mí Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi sí Lúùkù ẹni tó kọ̀wé yìí lọ́kàn láti kọ àwọn ọ̀rọ̀ yìí sílẹ̀ ni, láti lè jẹ́ ká mọ̀ wípé ní ìlérí tí Jésù Kristi ṣe fún wọn wípé ó rán ẹ̀mí mímọ́ wá fún wọn, kò yọ ẹnì kankan sílẹ̀, kò yọ ẹnì kankan sílẹ̀. Nítorí náà kò ń ṣe ìpinnu Ọlọ́run wípé èèyàn àwọn kan wà tó jẹ́ pé wọ́n wà láàrin wa tí wọ́n ò ní ní ẹ̀mí mímọ́. Kí sì ni ìdí ẹ̀ tí a fi rán fún wọn ní ẹ̀mí mímọ́? Ó ní láti lè ṣe iṣẹ́ ìránṣẹ́. Ìyẹn ni wípé kò ń ṣe ìpinnu Ọlọ́run wípé ẹnìkan ó wà láàrin wa tàbí àwọn kan wà láàrin wa tí wọ́n ó sọ wípé àwọn ń ti àwọn ò ní iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà gbogbo wa pátápátá la ní iṣẹ́ ìránṣẹ́. A ó sì rí pé iṣẹ́ tí a rán wa bákan náà ni, ṣùgbọ́n ọ̀nà tá a gbà jẹ́ iṣẹ́ yẹn tàbí ibi tí a rán wa sí ó lè yàtọ̀. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ nìyẹn. Iṣẹ́ tí a fi rán wa bákan náà ni. Ṣe rí nígbà tá a sì kéré, tó jẹ́ wípé a máa ń wojú Ọlọ́run fún iṣẹ́ ìránṣẹ́, wípé Olúwa, iṣẹ́ ìránṣẹ́ wo ló fẹ́ kí n ṣe? Àwọn nǹkan tá a máa ń gbọ́ nígbà yẹn ní ọ̀dọ̀ àwọn oníwàásù tó jẹ́ wípé wọ́n jù wá lọ gangan gidi gan lọ́jọ́ orí, tó jẹ́ pé láyé ìgbà yẹn tá a máa ń gbọ́ lọ́dọ̀ wọn ni wípé Ọlọ́run sọ fún mi pé nǹkan báyìí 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 ni kí n máa wàásù. Ọlọ́run sọ pé iṣẹ́ ìránṣẹ́ tèmi báyìí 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 mẹ́. A sì rí wípé nǹkan tí ọ̀kọ̀ọ̀kan wàásù ó lè yàtọ̀ síra wọn. Ẹlòmíín lè wà tó jẹ́ wípé ó ń wàásù nípa ìgbéyàwó. Ẹlòmíín lè wà tó jẹ́ pé ó ń wàásù nípa ìlọsíwájú, prosperity, progress. Ẹlòmíín lè wà tó jẹ́ wípé ó ń wàásù nípa àwọn tí ò rọ́mọ bí.
Tó jẹ́ wípé ó sọ pé iṣẹ́ tọ́lọ́run ṣàgbélé òun lọ́wọ́ ni wípé kó máa gbàdúrà fún àwọn tí ò rọ́mọ bí. Ṣùgbọ́n tá bá wo Bíbélì dáadáa, èmi ò fẹ́ kó dàbí àké bóyá àwọn kan wà tí mò ń takò, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run a gbọ́dọ̀ máa sọ. Ó sì ní láàánú wípé irú nǹkan bẹ́ẹ̀ kò sí nínú Bíbélì. Iṣẹ́ kan náà ni Jésù rán gbogbo èèyàn. Iṣẹ́ kan náà ni. Ìdí ẹ̀ ni wípé ṣẹ́ rí iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ Jésù ni. Iṣẹ́ tí Jésù ń ṣe nígbà tó wà níbí báyìí, òun náà là ń pè ní iṣẹ́ ìránṣẹ́ ní ìsinyìí o. Nítorí náà, ìtẹ̀síwájú iṣẹ́ ìránṣẹ́ Jésù, òun ni ara rẹ̀ ń ṣe. Àwọn wo lára ẹ̀? Àwa ìjọ rẹ̀, àwa ọmọlẹ́yìn rẹ̀, àwa onígbàgbọ́ nínú rẹ̀. Àwa ní ara Jésù Kristi. Nítorí náà, iṣẹ́ tí Jésù ń ṣe ń gbà yẹn, òun náà là ń ṣe. Kí ni Jésù ń ṣe? Ó ní pé ọmọ ènìyàn wá láti wá àti láti gba àwọn tí ó nù, láti wá wọn rí àti láti gbà wọ́n là. Nǹkan tí ó fà á tí Jésù Kristi fi wá nìyẹn. Nítorí náà, iṣẹ́ tí Jésù fún gbogbo wa pátápátá, iṣẹ́ ìgbàlà ni. Àti ìwàásù tí gbogbo wa ó máa wàásù, ìwàásù ìyìn rere rẹ̀ ní ìròyìn rere rẹ̀, ìkéde ìròyìn rere rẹ̀ ní iṣẹ́ gbogbo wa. Ó ní iṣẹ́ gbogbo wa. Ìdí ẹ̀ ò ní wípé ìgbà kan wà tó jẹ́ wípé ẹ̀mí Ọlọ́run ṣí mi lójú láti wo ìwàásù, láti ṣe àyẹ̀wò gbogbo ìwàásù tí àwọn ọmọlẹ́yìn Kristi wàásù, ẹyọ kọ̀ọ̀kan, gbogbo àwọn tí wọ́n kọ sílẹ̀ nínú Bíbélì, pàápàá jùlọ nínú ìwé ìṣe àwọn àpọ́stélì. Ó tó bí ìwàásù 16 tá a rí níbẹ̀. Mo wo gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, èyí tí Paul wàásù, èyí tí Pétérù wàásù, èyí tí àwọn àpọ́stélì míì tí wọ́n sọ nípa rẹ̀. Mo rí i pé nǹkan kan náà ni gbogbo wọn wàásù. Nǹkan tó sì jẹ́ wípé ó jẹyọ nínú wàásù gbogbo wọn pátápátá, ó ní àjíǹde Kristi, ó ní ìkéde àjíǹde Kristi, èyí tá à ń pè ní ìkéde ìyìn rere, ìròyìn rere. Yẹn ni bí Ọlọ́run bí ó ṣe mú ìdáláre wá fún ènìyàn nípasẹ̀ Jésù Kristi, bí ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú rẹ̀ bí ó ṣe ní ṣègbè, ṣùgbọ́n tí ó rí ìyè nípẹ̀kun. Nǹkan tó wà nínú ìwàásù àti ìkọ́ni tí gbogbo wọn ṣe nìyẹn. Nítorí náà, Jésù ò fún wa ní iṣẹ́ tó yàtọ̀. Níwọ̀n ìgbà tó yẹ pé Jésù ò fún wọn ní iṣẹ́ tó yàtọ̀ ńgbà yẹn, a jẹ́ pé lónìí náà kò fáwa náà níṣẹ́ tó yàtọ̀. Kò Jésù ò sì kì í yí padà. Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 8, ó ní pé òun ni ọ̀kan náà lánàá, lónìí àti títí ayé. Nítorí náà, Jésù ò kì í yí padà. Níwọ̀n ìgbà tí Jésù ò kì í yí padà, a jẹ́ pé nǹkan tó ń ṣe ńgbà yẹn náà ló ń ṣe ní ìsìn. Ààrí ọmọ ẹ̀yìn Jésù Kristi kankan tàbí ibì kankan nínú Bíbélì tí Jésù Kristi ti pe ẹnikẹ́ni sí ẹ̀gbẹ́ wípé mo ti sọ fún gbogbo èèyàn wípé kí wọ́n máa wàásù ìhìnrere mi o, ṣùgbọ́n ìwọ ń tiẹ̀ kò ń ṣe nǹkan tí wọ́n máa wàásù ni. Nǹkan tí wọ́n máa wàásù ni wípé bí àwọn èèyàn ó ṣe ní lọ síwájú, bí wọ́n ó ṣe, bí ọrọ̀ ajé wọn bí ó ṣe máa gbòòrò sí, bí àwọn nǹkan tó yẹ mo fẹ́ kí wọ́n máa wàásù nìyẹn, kó máa kọ́ wọn bí wọ́n ó ṣe dá ilé iṣẹ́ sílẹ̀. Àwọn nǹkan tí mo fẹ́ kó máa kọ́ wọn ni. Àárí kankan bẹ́ẹ̀, àárí kankan bẹ́ẹ̀ nínú Bíbélì. Tó bá pẹ́ kò sí nínú Bíbélì, a jẹ́ wípé kò ń ṣe nǹkan tó tọ́ fún wa láti ṣe, láti máa ṣe ní ìsìn. Ṣé mò ń sọ wípé ẹ̀ṣẹ̀ ni kí olùṣọ́ àgùntàn sọ nípa irú nǹkan mẹ́rin? Mi ò sọ pẹ́ṣẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tí mo kàn sọ ni pé mò ń sọ nǹkan tó wà nínú Bíbélì àti nǹkan tí ò sí nínú Bíbélì. Nǹkan tí mò ń sọ fún wa nìyẹn. Nítorí náà, mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ tí Jésù Kristi gbé fún wa bákan náà ni iṣẹ́ tó rán wa, iṣẹ́ ìránṣẹ́ wa, ìyẹn ni pé iṣẹ́ ìyìn rere, ìwàásù ìyìn rere bákan náà lórí. Ṣùgbọ́n ibi tí Jésù rán wa sí àti ọ̀nà tá a fi gbàjẹ́ iṣẹ́ yẹn ó lè yàtọ̀ síra wọn. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé Paul ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà yóò sọ pé òun ni àpọ́stélì sí àwọn aláìkọlà, sí àwọn kèfèrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nítorí wípé àwọn tọ́lọ́run rán sí nìyẹn. Ṣùgbọ́n ìyẹn ò wá sọ wípé nǹkan tí ó wàásù ó yàtọ̀ sí nǹkan tí Pétérù ó wàásù. Lóòótọ́ lóòótọ́, Pétérù ó ń wàásù fún àwọn Júù, ṣùgbọ́n nǹkan tí Pétérù ń wàásù fún àwọn Júù, òun náà ni Paul ó wàásù fún àwọn tó jẹ́ aláìkọlà, nítorí pé iṣẹ́ kan náà ni Jésù gbélé wa lọ́wọ́. Ṣùgbọ́n ó lè rán wa sí. Ìgbà míì wà tó yẹ pé àwọn mìíràn, tó yẹ pé àwọn tí a ó rán wọn sí ni àwọn ọmọdé. Ìgbà míì wà tó yẹ pé àwọn mìíràn, àwọn àgbàlagbà la ó rán wọn sí. Ìgbà míì wà ó rán wọn kan sí orí, Ọlọ́run lè rán ẹlòmíì sí orílẹ̀-èdè mìíràn. Ọlọ́run lè rán ẹlòmíì lọ sọ pé ìwọ ń tiẹ̀ o, èdè òyìnbó ni wàá fi máa wàásù, ìwọ ń tiẹ̀ èdè Faransé ni wàá fi máa wàásù, ìwọ ń tiẹ̀ èdè Yorùbá ni wàá fi máa wàásù. Nítorí náà, Ọlọ́run lè rán wa ní oríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n iṣẹ́ kan náà ni ó fi rán wa.
Iṣẹ́ kan náà ni ó fi rán wa, kò ń ṣe iṣẹ́ tó yàtọ̀ sí ara wọn. Nítorí náà, tá a bá sọ pé ìpè wa yàtọ̀ sí ara wọn, nǹkan tá à ń sọ kò ń ṣe wípé bóyá nǹkan tọ́lọ́run sọ pé ká máa wàásù tàbí nǹkan tí a ó máa ṣe ìkéde ẹ̀. Tá a bá sọ pé ìpè wa yàtọ̀ sí ara wọn, à ń sọ nípa ọ̀nà tá ó fi jẹ́ iṣẹ́ yẹn àti ibi tí a ó ti jẹ́ṣẹ́ yẹn. Nǹkan tá à ń sọ nìyẹn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.